Ìgbónájọjọ ní àwọn ìdíje ọ̀hún bí àwọn adíje ṣe ń lo gbogbo ète àti ọgbọ́n tí wọ́n ní nínú eré ìdárayá láti lè gba ẹ̀yẹ fún ìpínlẹ̀ tí wọ́n ń ṣojú. Fọ́fọ́fọ́ ní gbọ̀ngàn MKO Abiola Sports Arena tí ó kún fún àwọn olùwòran níbi tí wọ́n ti wá wo àṣekágbá ìdíje eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nígbà tí ikọ̀ ti ìpínlẹ̀ Ògùn lọ́kùnrin tí wọ́n gbo ewúro sí ojú ikọ̀ ti ìpínlẹ̀ Kwara lọ́kùnrin pẹ̀lú àmì ayò 4-1, èyí tí ìpínlẹ̀ Ògùn ṣe àfihàn bí wọ́n ṣe mọ̀ọ́ gbá tó tí wọ́n sì wú àwọn olùwòran lórí. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ìpínlẹ̀ Ògùn ni ó gba àmì wúrà nínú ìdíje ti àwọn ọkùnrin nígbà tí ìpínlẹ̀ Delta gba àmì wúrà nínú ìdíje ti àwọn obìnrin lẹ́yìn tí wọ́n ti na ikọ̀ ti ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ Nàìjíríà tí ọdún wọn kò ju 17 lọ, èyí tí wọ́n ṣe àṣeyọrí lẹ́yìn tí wọ́n ṣe ìdíje ti àgbélẹ̀ gbá sílé nítorí kò sí ẹni tí ó lè borí nígbà tí wọ́n parí ìdíje náà. Ìpínlẹ̀ Ògùn ni ó gba ipò kẹta nínú ìdíje ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ti àwọn obìnrin nígbà tí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí ọdún wọn kò ju 17 lọ tí wọ́n gba ipò kẹta ní ti àwọn ọkùnrin. Nínú bọ́ọ̀lù ti alápẹ̀rẹ̀, ìpínlẹ̀ Èkó gbo ewúro sí ìpínlẹ̀ Ògùn lójú pẹ̀lú àmì ayò 48-33, léyìí tí ìpínlẹ̀ Ògùn gba àmì wúrà nígbà tí ìpínlẹ̀ Ògùn tún fìdí rẹmi nígbà tí wọ́n kojú ẹlẹgbẹ́ wọn láti ìpínlẹ̀ Bayelsa pẹ̀lú àmì ayò 89-37 ní ìpele ti àwọn obìnrin. Ní ti ìdíje volleyball, ìpínlẹ̀ Ògùn ni ó gba àmì wúrà nígbà tí wọ́n gbo ewúro sí ikọ̀ ẹlẹgbẹ́ wọn láti ìpínlẹ̀ Plateau pẹ̀lú àmì 3-2. Àwọn ìdíje mìíràn ni ó tún wáyé tí ó sì ti dé ìpele àṣekágbá báyìí. Lékan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.